Tọ́ kó máa jẹ́ fún ọgbọ́n nínú làákàyè àwọn onílàákàyè nígboro ayé. Mo kí yín. Tọ́ ẹ gba àwọn èèyàn lámọ̀ràn lápapọ̀, pàápàá àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà tàbí àwọn tó jẹ́ ìlú mọ̀ọ́ká, nítorí Yorùbá ní àbùkù wíwá èèyàn méjì àfẹ́ńbá ló kọ.
Àfi sùúrù. Anyways, advice tèmi máa fún àwọn onítíátà ni pé kọ́ máa try láti máa kóra wọn níjàánu, ìyẹn kọ́ máa wà cautious, because àwọn nǹkan kan máa ń wà tó máa ń ṣe tó jẹ́ pé àwọn èèyàn á máa rí wọn, wọ́n á máa believe pé nǹkan tí wọ́n ń ṣe yẹn ó dáa. So màá fẹ́ gba àwọn onítíátà ní small advice.
Tàbí àwọn tó lóko.
Gbogbo àwọn celebrities wa, kọ́ máa kóra wọn ní ìjánu, because gbogbo wọn báyìí ni àwọn èèyàn máa ń rí as role model. Nǹkan tó bá dẹ̀ ṣe, ó máa ń.